Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. To begin the news, a total of 70,603 candidates today sat for the 2024 National Common Entrance Examination (NCEE) conducted by the National Examination Council (NECO) into the Unity Colleges nationwide. Registrar of NECO, Professor Dantani Wushishi, disclosed this while monitoring the exercise today at Model Secondary School, Maitama, and Government Day Secondary School, Wuse 2, Abuja. He stated that the examination was conducted in 599 centers across the country, adding that the 2024 registration was lower than that of 2023. Permanent Secretary, Federal Ministry of Education, Mrs. Didi Wasu Jack, expressed satisfaction with what NECO has put in place to ensure a smooth and seamless exercise. Also, the Chairman, Senate Committee on Education, Basic and Secondary, Senator Lawal Adamu, in his address called on National Assembly members to provide an educational foundation for every child in their constituencies. In another news, the federal government and organized labor had failed to reach an agreement on a new national minimum wage. The government added 3,000 to its initial offer of 57,000 proposed last week, taking the total of 60,000, while Labour lowered its demand by removing 3,000 from the 497,000 it proposed last week. The tripartite committee has been locked in talks over a new minimum wage since the committee was inaugurated in January this year. To fast-track the negotiation process, the NLC and TUC on May Day gave the committee till the end of the month to wrap up talks on new national minimum wage. The ultimatum expired on Friday night without an agreement. During the meeting, the government defended their offer of 60,000 naira per month. Meanwhile, the Nigerian Correctional Service, NCoS, has confirmed the release of the suspended Deputy Commissioner of Police, DSP Abba Kyari. Spokesman of the FCT Command of the NCoS, Adamu Duza, confirmed this in a short message. He said Kyari had been able to meet the bail conditions set by the court and he has therefore been released. DSP Kyari has perfected his bail conditions and has been released today, 1st of June 2024. In the interesting world of sport, Canada's Felix Auger-Aliassime booked the French Open last 16 class against Carlos Alcaraz after sweeping past Ben Shelton of the United States on Saturday. The 24th seeded Canadian centered to a 6-4, 6-2 and 6-1 win over his 15th ranked opponent in a tie head over from Friday. Auger-Aliassime reached the fourth round in Paris in 2022 when he lost his in five sets to Rafael Nadal. The 23-year-old holds a 3-2 career lead over world number 3 Alcaraz, although the two men have never met on clay. On the foreign scene, Benjamin Netanyahu has insisted there will be no permanent ceasefire in Gaza until Hamas military and governing capabilities are destroyed and all hostages are released. The statement from Israel Prime Minister comes after US President Joe Biden announced Israel had proposed a three-stage plan to Hamas aimed at reaching a permanent ceasefire. Negotiations come as fighting continues in Rafah, with reports of Israeli airstrikes today in the city on Egypt's border with Gaza. Mr. Netanyahu said Israel's conditions for ending the war have not changed, which was destruction of Hamas military And governing capabilities, the freeing of all hostages, and ensuring that Gaza no longer poses a threat to Israel. Israel has ramped up attacks in the key city of Rafah in recent weeks, claiming operational control of the entire border with Egypt. And that ends the news update on Carnival Radio. I am Joseph Oyukola. You can download the Carnival Media app from Play Store and App iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. Thank you for listening. Have a great evening.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Kò dín ní àwọn akẹ́kọ̀ọ́ bíi 70,600 lé díẹ̀ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n jókòó ṣèdánwò àṣewọlé èyí tájọ NECO ṣagbátẹrù rẹ̀ láti wọlé sáwọn ilé ẹ̀kọ́ ìjọba àpapọ̀ tí wọ́n ti ṣe ti girama yíká ilẹ̀ yìí lónìí. Akọ̀wé àjọ NECO, Ọ̀jọ̀gbọ́n Dantani Wushishi, ló sì sọ lójú ìkéde náà bẹ́ẹ̀ lónìí lásìkò tó ṣe àbẹ̀wò sáwọn ilé ẹ̀kọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìdánwò náà ti gbéra sọ lágbègbè Wuse nílùú Àbújá. Ọ̀jọ̀gbọ́n Wushishi ṣe láfikún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìdánwò sáwọn ilé ẹ̀kọ́ gíga girama tìjọba àpapọ̀ ló wáyé láwọn ibùdó bíi 699, tó sì tún jẹ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n láǹfààní àti forúkọ sílẹ̀ fún ìdánwò àṣewọlé náà lọ́dún yìí kéré sí ti tọdún tó kọjá. Ẹni tí í ṣe akọ̀wé níléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, arábìnrin Didi Walson-Jack, ló fi ìdùnnú rẹ̀ hàn sí ètò tájọ NECO ṣe èyí tó mọ́yán lórí dáadáa kí ètò náà kó lè lọ ní ìrọwọ́rọsẹ̀. Bákan náà, nínú àlàyé ẹni tí í ṣe alága ìgbìmọ̀ ilé tẹ̀kótó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nílé ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí, Sẹ́nitọ̀ Lawal Adamu, ló ti ké sí àwọn akẹgbẹ́ rẹ̀ nílé asòfin àgbà láti ṣèfilọ́lẹ̀ àjọ tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àwọn ògo wẹrẹ láwọn ẹkùn ìdìbò wọn. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ìpàdé ìjọba àpapọ̀ pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ló ṣe bẹ́ẹ̀ forí sánpọ́n lánàá pẹ̀lú bí ikọ̀ méjèèjì ò ṣe ti láǹfààní àti forí okòó sọ̀ọ́dúnrún lórí àdéhùn tó wà láàrin wọn. Ìròyìn sọ ọ́ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ló ti ṣetán àti fi 3,000 náírà sí owó tó kéré jù táwọn òṣìṣẹ́ yóò máa gbà tí í ṣe 67,000 tíjọba ṣàgbékalẹ̀ rẹ̀ lọ́sẹ̀ tó kọjá, tó sì wáá jẹ́ wípé 3,000 lẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ dín kúrò nínú iye tó kéré jù tí wọ́n ní ó yẹ kí òṣìṣẹ́ máa gbà tí í ṣe 500 lọ́nà ẹgbẹ̀rún, èyí tí wọ́n sọ pé ó yẹ kí òṣìṣẹ́ tó kéré jù máa gbà tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ síwájú ìjọba àpapọ̀. Bákan náà ni ìròyìn ṣe ṣàfihàn rẹ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC ni wọ́n fún ìgbìmọ̀ tíjọba ṣàgbékalẹ̀ rẹ̀ ní gbèdéke ìparí oṣù láti fi ẹnu ọ̀rọ̀ náà tì síbì kan, ṣùgbọ́n tó wá jẹ́ pé gbèdéke náà ti wá sópin lánàá láìsí àsọyépọ̀ kankan lórí ọ̀rọ̀ náà láàrin ikọ̀ méjèèjì tọ́rọ̀ ọ̀hún gbèrú.
Àjọ tó ń ṣe kòkárí àmójútó àwọn ọgbà àtúnirọ̀ nílẹ̀ yìí ti fìdí ìtúsílẹ̀ igbákejì kọmíṣánná ọlọ́pàá tí wọ́n fòfin dè tẹ́lẹ̀ múlẹ̀ báyìí, ìyún DSP Abba Kyari. Adamu Dusa tí í ṣe agbẹnusọ fún àjọ tó ń ṣàmójútó àwọn ọgbà àtúnirọ̀ ẹ̀ka tolúùlú ilẹ̀ wa l'Àbújá ló sì sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ fáwọn oníròyìn nípasẹ̀ àtẹ̀jáde tó fi síta. DSP Abba Kyari ní ilé ẹjọ́ tú sílẹ̀ lẹ́yìn tó ti láǹfààní àti ṣe gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ ìtúsílẹ̀ rẹ̀ láti gba òmìnira. DSP Abba Kyari ní àjọ tó ń rí sí ọgbà àtúnirọ̀ tí wàá tú sílẹ̀ lónìí láti máa lọ sílé rẹ̀ pẹ̀lú ayọ̀ tó ń ti àlàáfíà. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn wá sí etí gbọ̀nyìn. Kẹ́ ẹ gbádùn òpin ọ̀sẹ̀ yín síwájú àti síwájú sí i.